Èmi wọ ó tó nǹkan ìwọ tó jẹ́ wípé àlẹ́ ẹnu òní pa, ẹnu òní pa.
Ẹ fi wọ́n
Wọ́n ti bá ọmọ ládùúgbò níbi ìwà burúkú rẹ̀, wọ́n ti bá ọmọ ládùúgbò.
Ẹ̀yin ẹgbẹ́ bí ti yìí. Èwo tí ẹ fi wọ́n lẹ̀, wọ́n ṣe máa ń ṣe nìyẹn, ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, bóyá máa ń ṣe nìyẹn, fi wọ́n lẹ̀.
A few moments later.
Ah, ẹ wò, mo sọ fún yín, àní tí wàá ní kẹ́ ẹ wò.
Ọ̀rẹ́ ò gba sùúrù.
Tí wàá ní kẹ́ ẹ wò.
Bó ṣe wà, ọ̀rẹ́ ò gba sùúrù.
Ọ̀rọ̀ obìnrin ni ọ̀rọ̀
Ọ̀rọ̀ obìnrin báwo ṣe kí wá dídìrín fún ni?
Kò sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe.
Bàbá sì lè máa sọ pé ọ̀rọ̀ obìnrin bá sọ̀rọ̀ ẹyọ obìnrin kò sí ẹ̀ lè
Tẹ́ bá ní kẹ́ máa fún wọn tẹ́ bá ní kẹ́ máa fún wọn létí, ọ̀rọ̀ yóò ní tán lẹ̀. Ọ̀rọ̀ yóò ní tán
Ó máa lọ, kò lè padà wọnú ilé.
Kò yẹ kẹ́ máa ṣe báyìí, kò yẹ kẹ́ máa ṣe báyìí.
Tó bá jẹ́ kó lápọn lé ní tó yẹ kó tó máa fún
Àní kẹ́ tí wàá ní kẹ́ ẹ wò.
Àbẹ́ẹ̀rí nǹkan, wọ́n bẹ́ẹ̀ sọ lónìí gbó lónìí gbà. Ìgbà tó sọ fún ẹ pé ó tó lò mọ́ kó fẹ́ lọ yọkùn mọ́, kí ló máa ń ṣe yín ná? Ẹ mọ̀ pé àwọn tó dúró sí yìí tó ń sọ pé lù dáadáa jẹ́ kó mọ̀ ṣé gbogbo ẹ̀ wọ́n ní padà bá yín dé police station. Tó bá ṣẹlẹ̀ tán, gbogbo wọn máa feré ge ní. Tọ́lọ́pàá bá pàdé, táwọn èèyàn bá tiẹ̀ dé lágbájá já bá débẹ̀ tí a bá wo nǹkan tó ń lọ jáwò bóyá lè gba béèlì, àwọn kan ló fẹ́ bá yín jẹ́wà. Tó bá padà délẹ̀ tán, ẹ̀rẹ́ lẹ́sẹ̀ kan náà tó fẹ́ dáràn tiẹ̀ sọ́run ẹlẹ́sẹ̀ méjì. Ìwọ mọ̀ wípé ní bá ló mọ̀, ẹni ara bá ń ṣe bákan ló mọ bára ṣe ń ṣe òun. Tó bá dá láàbọ̀ ara tán, kò sí irú ẹjọ́ tó fẹ́ dá fọ́kọ, kò sí irú ìgbésẹ̀ tó fẹ́ gbé táàbọ̀ ara yẹn fẹ́ kú òun bẹ́ẹ̀. Àpàsí rèé kò lè dàbí àwọ̀ láyéláyé. Kí ló dé tẹ̀ máa fúnra yín sùúrù, tẹ̀ máa fúnra yín sinmi? Tó bá ń sọ fún yín pó tó, kẹ́ mọ̀ pó tó. Ìwà ìbàjẹ́ ni domestic violence jẹ́, kì í ṣe nǹkan tí a gbọ́dọ̀ welcome rárá rárá ní gbogbo ọ̀nà pàápàá. Tọkọ bá ṣaya, táyà bá ṣọkọ, tó bá ti ń lágbára jù, kọ̀ràn tẹ́ fi bára yín jà. Ó dára kíkan wulẹ̀ dákẹ́ fún kan ni. Tó bá dákẹ́ rọ́rọ́ fún bí ọjọ́ mélòó kan, tí kejì ò bá tí ì dá lé, ó tún lè gbégbèsè mìíràn kó lọ bá àwọn tó jẹ́ bí àwọn tó ṣàdúrà fún yín nígbà tẹ́ ṣègbéyàwó, àwọn tó sìn yín lọlé ọkọ, àwọn ìyá àti bàbá yín, kẹ́ lọ bá wọn, wọn á parapọ̀ láti wá bá yín yanjú rẹ̀ tí ò fi ní lágbára ju bó ṣe wà lọ. Tó bá sì wà ń le ju bó ṣe yẹ lọ, tó ti dàbí ìgbà pé ó ti ń lágbára, ó ti ń pọ̀ ju bó ṣe yẹ lọ, kànáà tẹ́ fi lura yín, tẹ́ fi bára yín jà, ẹ wulẹ̀ jìnnà síra fún gbà ráńpẹ́, bóyá kó ní kálukú fúnra yín space bí oṣù kan tàbọ́sẹ̀ 2. Láàrin bẹ́ẹ̀, ìkànnù yín á máa rántí dáadáa tí kan ń ṣe, ìkànnù yín á máa rántí dáadáa tí kejì ń ṣe. Á máa rò pé mo máa miss ìyàwó mi, mo miss ọkọ mi, tó bá jẹ́ pé mo wà pẹ̀lú ẹ̀ báyìí, ó máa ń wú àwọn wà báyìí fún mi dáadáa. Tí yẹn sì lè bí kẹtù rójú ráyè wo àwọn àǹfààní tẹ̀síjọ́ máa ní fúnra yín lọ́jọ́ iwájú. Yẹn sì lè bí kẹtù padà bẹ́ra yín, kẹtù jọ wà ní ìrẹ́pọ̀ padà ju kí ẹ wá bẹ̀rẹ̀ sí ní bára yín jà, bára yín fa wàhálà lọ. Ẹ gbọ́ àmọ̀ràn kí ẹ mú lo, àní dáràn láṣẹ Èdùmàrè. Ẹ ṣí ẹ fídíò yìí kó jẹ́ ìwúlò fọ́pọ̀ ènìyàn. Ire o.